Assalamu alaikum warahmatullahi wabarakatuh. Ẹ jọ̀ọ́ o, èwo nínú yín ló ń threaten wọn o? Because a gbọ́ pé wọ́n ní wọ́n ń threaten àwọn kan, pé wọ́n bóyá wọ́n ń dà wọ́n láàmú. Ẹ̀rí wá pa mí nígbà tó wá gbé ní tó fi ń threaten sórí screen, wá rí i pé ṣé àwa rí ẹnìkan tá a lè sọ pé wọ́n fi ń threaten wọn rèé. Ṣe rí blogger, ìwọ tó fẹ́ jẹ́ blogger, bóyá ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ká sọ fún yín, èèyàn máa ní good evidence lọ́wọ́ ni. Blogger ò dẹ̀ hide evidence. So nígbà tó ní wọ́n threaten ẹ̀, èyí tó dáa jù ní pé wò mí bí mo ṣe wà, tán bá threaten mi, màá gbé fọ́tò ẹnìyẹn síbẹ̀, màá gbé ohun tó kọ síbẹ̀, so that ayé á rí i pé ó ń threaten. Nígbà tó ọmọ kan jò ní tó sọ pé tí n bá wá sÓgbómọ̀ṣọ́, màá fẹ́ jẹ̀wẹ̀, kí ni mo ṣe? Mo gbé fídíò yẹn, mo dẹ̀ gbé gbogbo ẹ̀ síta. Yẹn ni wọ́n máa ń pè ní good evidence. Ẹ yé máa pa irọ́ mọ́. À ń sọ pé kí ní àwọn nǹkan tẹ́ ń ṣe yìí, ẹ fi ń tarnish image ìlú Ògbómọ̀ṣọ́ ni, but ẹ mọ̀ ní ìsìngbà tí ẹ wọ́n threaten, ṣé bí torí pé kó o lè rí more followers, kó lè fún ẹ lówó pé o ṣiṣẹ́ ìlú. Ah, Ọlọ́run kó ṣàánú wa, Ọlọ́run kó ṣàánú wa. Ẹni ò bá náyà, tí ò náyà, kì í máa ń bá wọn kẹ́bọ jẹ. Ẹni ò bá náyà kì í kẹ́bọ jẹ. So ẹni tó bá threaten yín, ẹ gbé sórí screen, àwa yìí gan máa jáde tán lórí ẹ̀ wípé o ṣe máa threaten ẹ̀ bó ń ṣiṣẹ́ ìlú, bó tẹ̀ jẹ́ pé iṣẹ́ àpòlẹ̀ ń ṣe. So ẹ wo, kò, èmi ò sọ pé wọn threaten ẹ o, àmọ́ afẹ́kẹ́ gbé ẹni tó ń threaten yẹn síta. Ó lè jẹ́ ṣe kó jẹ́ pé nínú ogun yín náà ni, àmọ́ because a nífẹ̀ẹ́ fẹ́ máa fi máa tarnish image any other person. Ẹni tó ń threaten yẹn, the voice note, the write up, you should paste it on screen, so let us see it, so that a lè mọ ẹni tá a máa bù so wípé ìwọ ló ń threaten èèyàn, kí ni audacity tó ní. Àmọ́ mo rí i pé blogger tí ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, so a máa kọ́ yín díẹ̀díẹ̀ náà ni tẹ́ fi gbọ́n. Ẹ rí i pé ńgbà kan tí Ṣùbẹ́rù tó dìdí ní Kábísọ́ra o, ẹ sọ fún Kábísọ́ra o, àkíní kan òun máa pa mí, tó ní òun máa lọ gba tàbátì àdá wá láti Kaduna. Lẹ́sẹ̀kẹsẹ̀ mo gbé sórí screen pé bí nǹkan bá ṣe Kàbísọ́ra o, ẹni ẹbù sórí o, ó dẹ̀ sì wà lórí screen bẹ́ẹ̀ náà, so that mo mọ̀ pé nǹkan ò ní ṣe, nǹkan ò tiẹ̀ lè ṣe wá. Àmọ́ tí nǹkan kan bá tiẹ̀ happen lọ́la, wọ́n á mú Pàràkò yìí, wọ́n á mú kí ló kọ̀ Ṣùbẹ́rù àtàwọn tó kù tá a ti tí ó tó ti wà ní péèjì mi, wọ́n á lọ find wọn náà pé ẹ̀yin ẹ̀bùn, kódà títí kan pásítọ̀ kan báyìí, wọ́n á lọ bẹ̀, wọ́n á lọ kó gbogbo wọn. Ìyẹn lẹ́ máa máa ṣe lóníkàlùkù àfikọ́tsọ ara ẹ̀ lórí péèjì yín. So ẹ má máa wá tàbùkù bá àwọn kan. So bó bébí bá ń pa yín ní kẹ́ ẹ sọ kọ́ fún yín lówó. Ẹ má torí ìyẹn kan lè sọ pé ẹ̀ ń ṣiṣẹ́ ìlú. Ẹ gbàgbé scope blogger nìyẹn, ẹ gbàgbé ìyẹn, òyìn ò sí ń bẹ̀. So adẹ̀rí tẹ́ wọṣọ NYSC, so bóyá kí bàbá wa kán bá wa fún yín láṣọ níṣẹ́, bóyá iṣẹ́ lẹ̀ ń wá, ẹ sọ fáyé, wọn á bọ́ aṣẹ́ fún yín. Ẹ bá dẹ́ rí iṣẹ́ gbà, ẹ máa bọ̀. Kàbísọ́ra níṣẹ́ o, lára iṣẹ́ wa rèé o.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اذكروا الله ذكرا كثيرا وسبحوه بكرة وأصيلا. Nítorí Alhaja Wakilatu Ọmọwùnmí, aya Alhaji Abdulrahman Ọlámilékan Ashiru, bàbá olóríire, ọlọ́dún òní, ọlọ́jọ́ ìbí, October 3rd ni wọ́n bí yín sáyé. Màmá àlùbáríkà, wàá ṣọ̀pọ̀ ọdún láyé. Pẹ́pẹ́pẹ́ ní ṣàárọ̀, àtẹ̀pẹ́lẹsẹ̀ ń tẹ̀nà.
Níre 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 là ń sọ̀rọ̀ àtàrẹ. Màmá àlùbáríkà tó fohun tó ní gbé ṣẹ́ Ọlọ́run ọba ga. Òṣùpá àdínní Asbunallahu Islamic Mosque tó wà nílùú Amẹ́ríkà, akíyín kú oríire. Àwọn tó ní founder Ali Iman Prayer Group tó wà nílùú Òṣogbo lórílẹ̀‐èdè Nàìjíríà tíá. Ayọ̀ Ọlámilékan, Ọlọ́run ọba ní iná làgòrìánù kẹrìmù fíkìtàbí mọ̀kínú ní láyà mọ́sù ìlàlímùtọ̀ haruna tẹ̀sílù mìíràn bílẹ̀ alámìnà. Tó o bá fẹ́ kọ́mọ tó o bí kó mọ kéwú tó yanjú, kó máa ké Kùránì lórí bí ẹni tó ṣí. Àlì Imọ̀ nílùú Òṣogbo ni kó o jẹ́ kọ́mọ tó o bí ó kọrí sí o, ọmọ rẹ̀ á mọ kéwú tó yanjú. A'udhu billahi azimi wa biwajhil karimi wa sultani qadimi minash shaitani rajim. Bismillahi walhamdulillahi Allahumma salli ala Muhammadin wa ala alihi wa sallim. Allahumma igifirili sunubi waftahali abuwa baramati. Rabbana atina fi dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina azaban nar.
So I can train you how to do something like that, tó máa máa ṣe birthday jingle, bó ṣe máa máa edit ẹ̀, tó máa máa ṣe, tó máa máa dùn, máa kọ́ ẹ. So ẹ wọ ẹ kó ń bẹ̀, Ọlọ́run kó ṣàánú wa.